Òun la lẹ́gbẹ̀ẹ́ yìí o, òun rèé o, òun rèé o. Ọdún 6 tó ti sin wọ́n, gbogbo aṣọ wọn bẹ́ẹ̀ náà ló wà. Ẹsẹ̀ rèé ló funfun bí ọmọ òyìnbó yìí. Ẹsẹ̀ rèé, ẹ wo ẹsẹ̀ wọn, ẹ kaṣọ, ẹ wo ẹsẹ̀ wọn, ẹ wo ẹsẹ̀ bó ṣe pupa síbẹ̀, ẹ wòran, ẹ wo ẹsẹ̀ bó ṣe pupa síbẹ̀. Wọn ọ̀rùn wọn ṣe nǹkan kan láti ọdún 6 tó ti lé tá a ti sin wọ́n. Fìlà wọn rèé, ohunkóhun ò jẹ́ lára wọn. Kọtí wù rèé, bá ṣe fi sẹ́nu wọn la ṣe bá. Ìyàlẹ́nu ńlá, ibi tí wọ́n ti gbé wọn jáde rèé. No chemical, no any.
Òkú tí wọ́n ti sin fún odidi ọdún 6 tí ó sì jẹrà, ẹ gbọ́ báwo ló ṣe jẹ́? Ìṣẹ̀lẹ̀ kàyéfì yìí la fẹ́ gbéyẹ̀wò nínú fọ́nrán yìí. Látọ̀sẹ̀ tó kọjá làwọn èèyàn ti ń so mímọ́ fọ́nrán yìí tí í ṣe pé wọ́n ń tag mi. Látìgbà náà ni mo sì ti bẹ̀rẹ̀ sí ní ka àwọn àpilẹ̀kọ àtẹ̀wádìí, journal articles, lọ́kan-ò-jọ̀kan láti ṣe àgbékalẹ̀ àlàyé nínú fọ́nrán yìí. Yóò wá dùn mọ́ mi púpọ̀ tẹ́ ẹ bá dá sí fọ́nrán yìí, tẹ́ ẹ pín in ká, tẹ́ ẹ sì fẹ́ràn rẹ̀. Bẹ́ẹ̀ bá ṣe bẹ́ẹ̀, wọn ò ní fi fọ́nrán yìí hàn àwọn èèyàn wa tó kù tó fi mọ́ àwọn tó ti ń tẹ̀lé mi lójú ewé yìí tẹ́lẹ̀. Ẹ má wàá jẹ́ kí wàhálà já sásán, ẹ ránṣẹ́ ìwádìí yìí lọ́wọ́. Ẹ jẹ́ ká kọ́kọ́ mọ̀ pé àwọn àwùjọ kan wà tí wọ́n ní ìlànà ìṣe òkú lọ́jọ̀ táwọn òyìnbó mọ̀ sí embalming. Ìsòkú lọ́jọ̀, embalming, ní lílo àwọn èròjà kan láti mú kí òkú má jẹrà. Àwùjọ kan tó gbajúmọ̀ nípa ṣíṣe òkú lọ́jọ̀ ní àwọn ará Íjíbítì àtijọ́, Ancient Egyptians. Àìmọye òkú tí wọ́n ṣe lọ́jọ̀ ni ò jẹrà dòní olónìí yìí. Òkú kan tí wọ́n ti ṣe lọ́jọ̀ láti ọdún 800 ṣáájú Kristi, ìyẹn ọdún 800 CK táwọn òyìnbó mọ̀ sí 3400 BC, kò jẹrà dòní olónìí yìí. Èyí túmọ̀ sí pé láti bíi 5,400 ọdún sẹ́yìn, 5400 years, lòkú yìí ti kú tí ó sì jẹrà látàrí bí wọ́n ṣe ṣe lọ́jọ̀. Yàtọ̀ sí bó ṣe jẹ́ pé àwọn èèyàn ni wọ́n mọ̀ọ́mọ̀ ṣe òkú lọ́jọ̀, ìsòkú lọ́jọ̀ á máa wáyé láì jẹ́ pé àwọn èèyàn kàn dí ṣe é. Irúfẹ́ ìsòkú lọ́jọ̀ yìí la mọ̀ sí ìsòkú lọ́jọ̀ àìtọwọ́dá, natural mummification. Oríṣiríṣi ọ̀nà ni ìsòkú lọ́jọ̀ àìtọwọ́dá, natural mummification, lè gbà wáyé. Ọ̀kọ̀ọ̀kan àwọn ọ̀nà wọ̀nyí ló sì ní iṣẹ́ ìwádìí ìjìnlẹ̀ tó fìdí wọn múlẹ̀. Ọ̀nà àkọ́kọ́ ní í ṣe pẹ̀lú ohun tá a mọ̀ sí ìdà òkú táwọn òyìnbó ń pè ní adipocere. Ìdà òkú náà ni wọ́n máa ń pè ní corpse wax, grave wax àti mortuary wax. Ìdà òkú ní ìdà tàbí èérín, ìyẹn wax, tó máa ń jẹyọ lára òkú. Àbẹ́yìn rò pé kí ni ìdà? Irúfẹ́ ìdà kan tí gbogbo wa mọ̀ ní ìdà tí a máa ń kó jáde láti inú etí wa, èyí tá a máa ń pè ní èérín etí. Ìdà tó máa ń jáde sí gbogbo ara òkú nígbà tó kú bá kú là ń pè ní ìdà òkú, adipocere. Àwọn ọ̀rá tó wà lára òkú ló máa ń yí padà di ìdà òkú. Nígbà tí ìdà òkú yìí bá yọ sára òkú ló ṣeé ṣe kókú má jẹrà fún ọ̀pọ̀lọpọ̀ ọdún. Ẹ̀yin ńlá káyè, mo jẹ́rìí yín, ẹ ti máa béèrè pé kí ló wá dé táwọn òkú kan fi máa ń jẹrà. Ìdí tó fi jẹ́ pé gbogbo òkú kọ́ ni ọ̀rá ara wọn yóò di ìdà òkú ni pé ó lójú àgbègbè nínú ilẹ̀ tó máa ń fààyè gba ìgbésẹ̀ kan tá a mọ̀ sí ìfomiyà, hydrolysis, tó jẹ́ gbòógì lára àwọn ohun tó máa ń sọ ọ̀rá ara òkú di ìdà òkú. Ìfomiyà, hydrolysis, yìí ni bí omi ṣe máa ń ṣe òpinya onírúurú àwọn ọ̀rá tó wà nínú ara, téyìí sì máa ń yọrí sí ìdà òkú. Àwọn agbègbè nínú ilẹ̀ tó máa ń fààyè gba ìdà òkú láti jáde lára òkú ni àwọn agbègbè tó bá kún fún omi, àwọn agbègbè tó bá lọ́wọ́rọ́ àti àwọn agbègbè tó bá kún fún ọ̀rinrin, moisture. Ọ̀rinrin ní àwọn omi tíntìntín tí wọ́n máa ń wà nínú afẹ́fẹ́ tàbí lára ohun kan. Pábánbárì ibẹ̀ ni pé agbègbè inú ilẹ̀ gbọ́dọ̀ jẹ́ agbègbè àtòsí ìlú èémí, anaerobic environment, tó túmọ̀ sí pé irúfẹ́ agbègbè bẹ́ẹ̀ gbọ́dọ̀ tòsí ìlú èémí, oxygen, tá a tún lè sọ báyìí pé agbègbè náà kò ní lú èémí, ìyẹn olú èémí táwọn òyìnbó mọ̀ sí oxygen, tí kò so mọ́ èròjà aláìlábùlà kankan. Èyí túmọ̀ sí pé gbogbo irúfẹ́ àwọn agbègbè tí mo dákọ̀ yìí, bí ò bá sí lú èémí olómìnira, free oxygen, ó ṣeé ṣe kí ìdà òkú má jáde lára òkú. Nínú iṣẹ́ ìwádìí wọn kan tí wọ́n tẹ̀ jáde nínú àtẹ̀wádìí jọ́nà kan tórúkọ rẹ̀ ń jẹ́ Biomolecules and Biomedicine lọ́dún 2018, 2018, Salihbegovic àtàwọn akẹgbẹ́ rẹ̀ 2018, ìyẹn Salihbegovic et al 2018, hú àwọn òkú 295, 275 bodies, jáde níbi sàárè ọlọ́pọ̀ òkú, mass grave, kan lórílẹ̀‐èdè Bosnia.
Lọ́dún 2013, 2013. Àwọn òkú yóò máa jẹrà láti bí ọdún 21, 21 years tí wọ́n ti sin wọ́n. Sally Begovic àti àwọn akẹgbẹ́ rẹ̀ 2018, ìyẹn Sally Begovic et al. 2018, fìdí ẹ̀ múlẹ̀ pé ìdá òkú ti jáde lára àwọn òkú yìí, èyí tó mú káwọn òkú náà má jẹrà. Irúfẹ́ ìsòkúlọ́jọ̀ àìtọwọ́dá, natural mummification míì lèyí tó máa ń wáyé láwọn agbègbè tó bá gbóná janjan. Nírúfẹ́ àwọn agbègbè bẹ́ẹ̀, òkú á tètè gbẹ débi pé kò ní ṣàǹfààní fún àwọn kòkòrò bíi bacteria, ìyẹn bacteria, tó máa ń mú ara òkú jẹrà. Irúfẹ́ ìsòkúlọ́jọ̀ àìtọwọ́dá, natural mummification, tó ní í ṣe pẹ̀lú ìgbóná yìí sábà máa ń wáyé láwọn aṣálẹ̀, ìyẹn desert. Irúfẹ́ ìsòkúlọ́jọ̀ natural mummification yìí ló yọrí sí àwọn òkú ọlọ́jọ́, mummy, tí wọ́n máa ń pè ní òkú ọlọ́jọ́ aṣálẹ̀, desert mummies. Irúfẹ́ ìsòkúlọ́jọ̀ àìtọwọ́dá, natural mummification míì lèyí tó máa ń wáyé láwọn agbègbè tó bá tutù kọjá àlà. Mo mọ̀ pé èyí kò lè jọ wá lójú rárá. Bí ìgbà téèyàn bá gbé òkú sínú amóhundì, freezer, tàbí amóhuntutù, fridge, ló ṣe máa ń rí nírúfẹ́ àwọn agbègbè bẹ́ẹ̀. Ètùtù irúfẹ́ àwọn agbègbè bẹ́ẹ̀ kì í fún àwọn kòkòrò bíi bacteria láǹfààní láti mú òkú jẹrà. Yàtọ̀ sí àwọn ìsòkúlọ́jọ̀ àìtọwọ́dá, natural mummification gbòógì tí mo mẹ́nubà yìí, irúfẹ́ àwọn onípa míì wà táwọn náà máa ń sọ bóyá òkú yóò jẹrà bí kò ní jẹrà. Onípa táwọn òyìnbó mọ̀ sí factor lohun tó bá nípa lórí ohun kan. Ọ̀kan lára àwọn onípa yìí ni pósí. Ó ṣeé ṣe káwọn òkú tí wọ́n sin sínú pósí má tètè jẹrà nítorí pé pósí lè má fààyè gba àwọn kòkòrò tó máa ń mú kòkú jẹrà. Pósí lè má jẹ́ kí àwọn olóèmí olómìnira, free oxygen, dára òkú. Ó sì lè pèsè ọ̀rinrin, moisture, tó lè yọrí sí ìdà òkú, adipocere. Onípa, ìyẹn factor míì tó máa ń sọ bí òkú yóò ṣe tètè jẹrà sí ni bí sàárè bá ṣe jì wọ inú ilẹ̀ lọ sí. Àwọn òkú tí wọ́n bá sin sínú sàárè tó jì wọnú ilẹ̀ lọ kì í tètè jẹrà bí àwọn òkú tí wọ́n bá sin súnmọ́ orí ilẹ̀. Irúfẹ́ yèèpẹ̀ tó bá wà níbi tí a sin òkú sí náà lè má jẹ́ kí òkú tètè jẹrà. Bí àpẹẹrẹ, òkú tó bá wà ní inú ilẹ̀ tó kún fún ọ̀pọ̀lọpọ̀ iyọ̀ kò ní tètè jẹrà torí pé iyọ̀ máa ń dènà àwọn kòkòrò àìfojúrí, microorganism, tó lè mú òkú jẹrà. Bákan náà, òkú tára rẹ̀ kún fún ọ̀pọ̀lọpọ̀ ọ̀rá, ìyẹn òkú tó bá sanra, lè má tètè jẹrà bí òkú ẹni tí ò sanra. Ohun míì tó lè dènà kí òkú tètè jẹrà ní irúfẹ́ òògùn tókùú bá lò kókùú tó kú. Àwọn òògùn bíi aṣòdì aláìfojúrí, antibiotics, àtàwọn òògùn míì tókùú lò kó tó kú lè má jẹ́ kókùú tètè jẹrà látàrí bó ṣe jẹ́ pé irúfẹ́ àwọn òògùn bẹ́ẹ̀ lè máa lé àwọn kòkòrò àìfojúrí, microorganism, tí wọ́n máa ń mú òkú jẹrà jìnnà sókùú. Irúfẹ́ májèlé tókùú bá jẹ kó tó kú náà lè má jẹ́ kí òkú tètè jẹrà. Mo lérò pé oríṣiríṣi àwọn àlàyé tí mo ṣe nínú fọ́nrán yìí yé. Tó bá yé, ẹ kọ sábala àríwísí pé ó yé. Tí ò bá wá yé, ẹ béèrè ìbéèrè kí n lè mọ irú àlàyé míì láti mú wá. Èwo nínú àwọn àlàyé tí mo ṣe yìí lẹ rò pé ó ṣẹlẹ̀ sókùú tá a rí níbẹ̀rẹ̀ fọ́nrán yìí? Ju gbogbo ẹ̀ lọ, ohun tó lè sọ pàtó ohun tó ṣẹlẹ̀ sókùú yìí ni bí àwọn onímọ̀ ìjìnlẹ̀ bá lọ síbẹ̀ tí wọ́n sì ṣe àyẹ̀wò òkú náà àti ibi tí wọ́n sin òkú náà sí.